Ah, ó ti wá dójú ẹ̀ o, ó ti dójú ẹ̀ báyìí o. À ń pè ọ̀rọ̀ yìí lówè, ó ti wá láàárọ̀ nínú o, ó ti wá dójú ẹ̀ o, ó ti wá dójú ẹ̀ báyìí o. Ìyá Queen Naomi ó ti jáde síta o. Ìyá ti fi gbé ta o. Hey! Ìyá ti fi gbé ta. Ìyá ti búramúramù, ó ti fi gbé ta. Ìyá ti ń sunkún sí àwọn ìjọba lọ́rùn. Ìyá Queen Naomi ó ti jáde síta, ó ti ń sunkún, ó ti ń sunkún sáwọn ìjọba lọ́rùn. Ó ní káwọn ìjọba gbà òun, ó ní kí àwọn ìjọba gbà òun o. Olóore làwọn fẹ́ ṣe o tó dibi mọ́ wọn lọ́wọ́ báyìí o. Ó ní kí gbogbo àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ṣàánú òun o, kí wọ́n bóun bẹ ìjọba o, kí ìjọba má gbẹ̀mí ọmọ òun o. Oore làwọn fẹ́ ṣe o. Àwọn dẹ̀ ti ń ṣe oore yìí, kò ń ṣe ọdún kìíní, kò ń ṣe ọdún kejì, kò ń ṣe ọdún kẹta o, kódà kò ń ṣe ọdún 5 o táwọn ti ń ṣe oore yìí o. Pé ó ṣe wá jẹ́ tìbàdàn ló wá fẹ́ bu àwọn lọ́wọ́ báyìí, wípé wọ́n ti gbé ọmọ òun lọ sí Agodi ní Ìbàdàn, pé bí eré bí eré náà wọ́n pè alábọ́rùn, ó ti wá dẹ̀wù báyìí o. Pé òun tún fẹ́ lọ wo ọmọ òun, kódà àwọn ò tún jẹ́ kóun tún rí ọmọ òun. Wọ́n ń kàn sọ wípé order from above, gbogbo ibi tóun ń dé, order from above náà kàn sọ, order from above náà kàn sọ. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjà kan gbọ́ igbe ìyá yìí. Mi ò ní lè play fídíò màmá yẹn fún yín, but mo máa play audio ẹ̀. Ẹ kúkú mọ̀ bí mi ṣe máa ń ṣe lórí platform yìí torí copyright. Àmọ́ yìí tá a máa play tó máa sọ pé copyright ni, so máa play voice note ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ó wà most important. Bẹ́ẹ̀ bá ṣe share ẹ̀ sí, bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe ń ran ìyá yẹn lọ́wọ́ sí. Báwọn èèyàn bá ṣe ń gbọ́ sí, àmọ́ ẹni tó lè gbọ́ fídíò yìí, àmọ́ ẹni tẹ́ lè share tó lè dọ́dọ̀ ẹ̀, tó lè help ìyá yìí, torí pé kí ni, àmọ́wọ́ ẹni tí ìrànlọ́wọ́ wà. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Mo máa play voice note yẹn fún yín sìn, ẹ máa gbọ́.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ gbà mí, ẹ jẹ́ kó bá mi sílẹ̀. Ẹ bá mi tú náà sílẹ̀. Ẹ bá mi sọ̀rọ̀ yìí sílẹ̀ o. Kọ̀ọ̀kan kọ̀ọ̀kan àánú ló wá ṣe. Àánú ló wá ṣe. Àjọ̀dọ̀ wà ní. Àjọ̀dọ̀ wà ní. Program ò tí ì bẹ̀rẹ̀. Aago 10 ló ń bẹ̀rẹ̀. Aago àti lọ́pàá sí previous day làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í jẹ́ sórí fíìdì. Àtàtì ṣètì wọ́n ti ń tẹ̀ra wọn pa. Kò sí níbẹ̀. Kò sí níbẹ̀. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi, ẹ̀rọ tó dé lọ. Gbogbo àgbáyé, ṣàánú fún mi. Ẹ má yẹ kó bàjẹ́ mi jẹ́, ṣàánú fún mi. Mi ò mọ̀ bóyá wọ́n ṣọdún. Mi ò mọ̀ bóyá lọ́dún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbà mí. Ẹ gbà mí, má jẹ́ kó pa mí lọ́wọ́, má jẹ́ kó bàjẹ́ mi jẹ́. Ẹ má jẹ́ kó bàjẹ́ mi jẹ́, jọ̀ọ́. Ìjọba, ẹ ṣàánú fún mi, ẹ gbà mí. Ẹ gbà mí, wọ́n ti mú náà lọ sọ́gbà ẹ̀wọ̀n lánàá. Wọ́n ti mú lọ́gbà ẹ̀wọ̀n. Mi ò mẹ́ni tí màá pẹ́ omi mẹ́ni tí mo ṣe o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi lọ gbogbo èèyàn. Ẹ bá mi máa bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ lánàá ọmọ lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí yín. Kò ní ṣẹlẹ̀ sí yín bẹ́ẹ̀ ní pàdánù ọmọ mọ́. Wọ́n bá ti kẹ́dùn, ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi, ẹ̀yin èèyàn, gbà mí. Ẹ jẹ́ kó bá mi tú náà sílẹ̀. Lẹ́yìn
Olólùfẹ́ mi, ṣé ẹ ti gbọ́ voice ìyá Naomi? Ẹ gbọ́ bó ṣe ń sunkún tó ń bara jẹ́. Ṣé ẹ ti rí ìdí tí mo ṣe sọ wípé kẹ́ ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, kẹ́ bá mi share fídíò yìí? Ṣé ẹ ti rí ìdí? Mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí kó lè rìn, àmọ́ ibi tó lè dé tí ìyá Naomi tó lè ráàánú. Ẹ bá mi share fídíò yẹn jọ̀ọ́, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Ẹ bá mi share fídíò yìí, ó wà most important. Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ nǹkan tí ìyá yẹn sọ? Ó ní ẹ̀sùn apànìyàn ni wọ́n kà sí lẹ́sẹ̀ ní kóòtù. Ó ní kẹ́ ẹ má jẹ́ kán pa ọmọ òun, oore lọmọ òun fẹ́ ṣe. Gbogbo wa náà dẹ̀ rí lóòótọ́ pé oore ló fẹ́ ṣe, oore ló fẹ́ ṣe. Ṣé èèyàn máa ń ṣe oore kó tún wá dìbì mọ́ lọ́wọ́ bí? Ẹ̀yin lólùfẹ́ mi tẹ́ ń wò mí, ṣé èèyàn máa ń ṣe oore kó tún wá dìbì mọ́ lọ́wọ́ bí? Oore ni Naomi fẹ́ ṣe, oore lọ̀gọ́ Oríyọmí fẹ́ ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe. Ẹ wo nǹkan tó ṣe ń sìn, ẹ wo nǹkan tó fẹ́ dì mọ́ wọn lọ́wọ́. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ó wà most important, ó wà most important. Kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Mo tún gbàládùá fún yín lẹ́ẹ̀kan sẹ́yìn lólùfẹ́ mi, ẹ ò ní ṣe oore ṣe o. Oore tẹ́ máa ṣe tó máa kó bá yín, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣe lágbára Èdùmàrè. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣe lágbára Èdùmàrè. Mo tún sì máa play voice note ọ̀gá Oríyọmí náà fún yín o. Ẹ máa gbọ́ wìrìwìrì lẹ́nu ọ̀gá Oríyọmí náà, ẹ máa gbọ́ látẹnu wọn fún ara wọn. Tó tí n bá ní kí n sọ, kò lè dùn bí pé kẹ́ ẹ gbọ́ lẹ́nu ní nǹkan, lẹ́nu ẹni tó ṣẹlẹ̀ sí. Torí ọ̀gá Oríyọmí náà sọ, wọ́n fìtì wípé lánàá ìhòòhò, àṣẹ àná àbíjẹta, wọ́n ní ìhòòhò náà wọ́n rìn délé. Ẹ wo bí, ẹ má jẹ́ kí n fi ẹnu sọ. Mo máa play voice note ti tiwọn náà fún yín, but máa complete ti kí n tó play ti ọ̀gá Oríyọmí fún yín, máa complete ti Mama Naomi kẹ́ ẹ gbọ́ dáadáa. So tẹ́ bá ti wá gbọ́ tán, máa wá play tọ̀gá Oríyọmí náà fún yín. Ẹ máa wá gbọ́ tọ̀gá Oríyọmí náà. Oore náà àwọn people yìí ń ṣe, oore náà fẹ́ ṣe, òun ló fẹ́ di mọ́ ọ lọ́wọ́ báyìí o. Gbogbo ojú tó ń wò mí, lágbára Èdùmàrè, oore tó máa di mọ́ yín lọ́wọ́, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ bá wọn ṣe lágbára Èdùmàrè. Ẹ tún gbọ́ ti Naomi.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ ṣe là ń sùn lọ́wọ́, ẹ̀yin èèyàn. Ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà mi. Nọ́mbà mi ló wà lórí flyer, ló bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà mi. Kí ló ṣẹlẹ̀ láàbọ̀? Àwọn wo ló ń pè? Àwọn wo ló ń pè ní ìjà yìí? Wọ́n báyìí ló máa ṣe ṣẹlẹ̀ níbi báyìí. Báyìí ló máa ṣe ṣẹlẹ̀. Ọmọ mi ò tí ì dé sí program. Kò tí ì bẹ̀rẹ̀ kọ́kọ́, kò tí ì ṣẹ́ mi sí. Wọ́n lọ fi ìṣẹ̀ra wọn pa. Látàgọ́ 4 6 àbọ̀. Nígbà tí program máa bẹ̀rẹ̀ ní 10 a.m. Á, ayé mi o. Ẹ̀yin wòlíì àgbáyé, mi ò lẹ́sìn sọ ìró ikú mi ní sẹ́fíṣà yìí ọdún ṣe máa dínkù ní lẹ́lẹ́. Ẹ́ wọ́n sùn lọ láti àná òjẹ́ rí. Mi ò máa fojú rọ̀mọ́ mi o.
Ó ga o.
Nígbà tó lọ yìí ṣẹlẹ̀ náà ní fúnra rẹ̀ àtẹ̀mí àtẹ̀gbọ́n ẹ̀ kan àbúrò mi lájọjọ lọ sí police station náà report. Bẹ́ẹ̀ni ló lọ ẹ̀yà rẹ̀ lọ sí police station náà report pé ìṣẹ̀lẹ̀ báyìí ló máa ṣẹlẹ̀ owó dẹ̀ ní kéèyàn láti ìgbà tí wọ́n fi sí detention.
Ṣé ẹ ti gbọ́?
Wọ́n sọ sínú cell, wọ́n sọ sínú cell.
Ṣé ẹ ti gbọ́?
Wọ́n sọ mọ̀ mí sínú cell. Wọ́n lọ gbé àwọn èèyàn kan máa interrogate rẹ̀ ní ẹ̀ṣẹ̀ tí ò mọ wá ẹ̀ṣẹ̀ tí ò ṣe ẹ̀rọ kò mọ̀ lára wọ́n sọ ta pànìyàn.
Ah.
Lórí ìdájọ́ ọmọ mi tún fẹ́ ìkan dákú wọn kọ́ lọ sí police station yàtọ̀ fún ní dáadáa ní Nàìjíríà. Ó dákú lọ́gbọ̀rọ̀gbọ̀dọ̀.
Ẹ lólùfẹ́ mi, ẹ gbọ́ bí ìyá Naomi ṣe ń sunkún. Tẹ́ ẹ bá wo fídíò yẹn, àánú abiyamọ ṣe yín, àánú abiyamọ ṣe yín. Mo wo fídíò ìyá yẹn, bí ìyá yẹn ṣe ń gbé, ah, in fact, omi ẹkún gbọ̀n mi. Ah, ẹ lólùfẹ́ mi, ẹ ní ṣoore ṣe sẹ́ẹ̀. Oore tẹ́ máa ṣe tó máa kó bá yín, ẹ ò ní bá wọn ṣe lágbára Èdùmàrè. Ṣé ẹ ti rí ìdí tí mo ṣe sọ pé kẹ́ bá mi ṣe fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV? Ṣé ẹ ti rí ìdí? Fídíò yìí ó ní láti go viral, ó ní láti go viral. A ò mọ ibi tó lè dé tí ìyá ilé rí àánú gbà. A ò mọ ibi tó lè dé, a ò mẹni tó lè gbọ́, tó lè mọ Bọ́lá Ahmed Tinubu, tó máa sọ pé, ah, bàbá ọ ọ̀rẹ́ ọ ẹ̀gbọ́n àwọn bọ́n bá ṣe mọ́ra wọn sí, wọ́n ní, ah, Jẹ́ kán fọ àwọn arákùnrin yìí lẹ̀, jẹ́ kán fọ àwọn arábìnrin yìí lẹ̀. Oore ni wọ́n fẹ́ ṣe, má yẹ kó oore dìbì mọ́ wọn lọ́wọ́. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ṣé wàá rí tọ̀gọ̀ Oríyọmí náà tí mo máa play fún yín? Ẹ wá gbọ́ tọ̀gọ̀ Oríyọmí náà, ẹ wá gbọ́ látẹnu wọn.
Mo condition tí mo wà bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Mo tí mo ti go through.
Mo believe yín torí mi gan tí mi sì ń bẹ̀ mọ́ bó ṣe ṣe mí.
Ìhòòhò ni mo lọ lé lánàá, ìhòòhò, ìhòòhò ọmọlúwàbí. Wọn kò sásọ kankan láàánú lẹ́yìn boxer àti jean mi kékeré.
Ṣé ti ń gbọ́?
Ìhòòhò, tẹ́ bá rí picture, wọ́n ń gba fóònù lọ́wọ́ àwọn èèyàn lẹ́yìn tí máa rí picture mi kó máa fly around.
Ṣé ti gbọ́?
I was wet, mo ń sunkún bí ọmọ kékeré ni. Àtọlọ́pàá àti road safety àti OTMA ni wọ́n rẹ̀ mí. Táwọn òbí ẹ̀ gan ń rí táwọn gan bú ẹ̀kọ́ tí wọ́n ń sunkún.
Má ṣe o.
Ìwé tí àwọn èèyàn wá fi ṣe, wọ́n ṣubú léra wọn ní ìsìnbẹ́ o, mo dẹ̀ sáré débẹ̀. Àwọn tó ṣubú yẹn jẹ́ àgbé wọn, mo dẹ̀ ń gbé wọn, mo ń gbé wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ síbẹ̀ tẹ́ ẹ̀ ṣubú sí tó ń rọ́ọ̀ṣì wá wájú sí tó ń tẹ̀ wá ìgbé.
Can you imagine?
Nítorí tẹ́ ẹ̀ tí kí ni nǹkan náà tí a fẹ́ fún wọn? Kí ni nǹkan náà? Mo tún bọ́ orí rédíò pé kí tí a fẹ́ fún yín ò ní túmọ̀.
Kò ní túmọ̀.
Àwọn ọmọ ọdún ní ẹ̀bùn tí ò ní túmọ̀ ní kí ni padà. Wọ́n padà ojú kòkòrò, ìwà burúkú tó wà nínú ẹlòmíì kan tó yẹ pé lọ́lọ́run fi dá, lọ́lọ́run fi ṣe bó ṣe ṣe. Kí ni ìjà wà láàmú? Wàláì. I pity the woman. I pity her. And I even pity myself. Ẹ̀rí ṣe bẹ́ẹ̀ mọ́. Mo sọ, mo ní tó jẹ́ kí n máa gbowó children carnival tí mo ṣe lágídígbò. Mo ní mo fi ń regulate ẹni. Owó tí mo fún ẹ, mo lè fún ẹ lọ́fẹ̀ẹ́. Ọ̀ tí n bá fowó sí, wọ́n da gbogbo ẹ̀rú. Wọ́n ti yọ géètì fence mi, fence géètì àgídìgbò. Bó ṣe nípa tó yẹ, wọ́n yọ, wọ́n ti tí ó ti fẹ́ ṣubú lu àwọn tó wà nínú ilé ìjọ náà. Kí n tó mú kíkí ní ẹ bá lé wọn, ẹ bá lé wọn, tí mo lé wọn dànù. Nígbà tí mo padà wọbẹ̀, géètì ẹ fẹ́ wó lu àwọn tó wà lọ. Tí ẹ̀rí pé géètì ti fẹ́ wó ni. Tí wọ́n bá dẹ̀ tí géètì yẹn tó wó, géètì tó ní òní, wọ́n rọ̀ wọlé, wọ́n wà máa tẹ àwọn tó wà nínú tó ti wó lulẹ̀, wọ́n máa tẹ wọ́n mọ́lẹ̀. Nítorí tí wọ́n fẹ́, they don't care. Life ò ní túmọ̀ sáwọn táwa gan díẹ̀ fún.
Ṣé ti gbọ́?
Àwọn táwa gan fẹ́ mọ̀ sànú yẹn gan ò láàánú ara wọn, wọn láàánú àwa gan.
Ṣé ti gbọ́?
So ibi tá a bára wa dé ni o, wàláhì, woman yẹn try o. Ọlọ́pàá tá a respect yọ kó dé ní 8 o'clock, wọ́n ti da abẹ̀yẹrú láti 5 o'clock.
Can you imagine?
Ìta sọ ìṣẹ̀lẹ̀ some minutes to 7 lọ́bẹ̀rẹ̀ sí tẹ̀ wọ́n mọ́lẹ̀.
Aláàjì, á jẹ́ wípé wọ́n já géètì wọlé nìyẹn o.
Ah, géètì tó yẹ pé wọ́n ti tì, ọdẹ wà ń bẹ̀. Wọ́n force géètì, okùn tó yẹ fi ti géètì láàrin break ni. Tó wà ní 400, ó sì wá wájú oní nọ́mbà 3, ó sì lọ́wọ́ ya fọ́tò, ó sì bẹ̀rẹ̀ wàhálà. Ẹlòmíì ó ti ọmọ ẹ̀sìn mi báyìí, ọmọ òṣùwò yóò forí gbálẹ̀, yóò mọ̀ ṣẹ̀jẹ̀.
Ṣé ń gbọ́?
Ìsọ iye ọmọ òbí tí mo ti arrest silently fúnra mi tí mo tì mọ́lé nítorí bó ṣe ṣe ọmọ. Mo ní mo fẹ́ ṣe ẹ, mo fẹ́ fún wọn lóúnjẹ ní kòtò àánú, mo pè yẹn 1,000. Èèyàn 3,000 plus dẹ̀ wá. Mo sì dá àwọn 1,000 ló ń tán. Ẹni 3,000 tó kù ẹ̀ tó, kò lè, ẹni 2,000 tó kù ẹ̀ tó, kò lè tó ń táwọn yẹn gbà tó láwọn ọmọ òpè, ṣùgbọ́n inú ò ní sanwó lọlé o. Mo fún wọn ní rice abọ́ 2, ẹ̀wà abọ́ 2, gàrí abọ́ 4 ni mo fẹ́ nìkọ̀ọ̀kan náà àwọn tí mo pè yẹn o. Ṣé àwọn pé èèyàn kan nínú àwọn tí ò rí pàdé lọ́ba gbé dákun, ó ti ẹ̀jẹ̀ gàrí agolo 5 fún mi nínú tí wọ́n fún ọ. Ó lóun ò ní fún ọ, ó lóun ò ní fún, ó lè dànù. Nígbà tí wọ́n wá fẹ́ mọ fún àwọn tí ò rí gbà lákọ̀ọ́kọ́ padà tí mo ní wọ́n tó, ṣé ẹ mọ̀ pé ẹni àkọ́kọ́ tó lóun ò ní fún ẹ̀yẹ tó padà wá tó, ó dẹ̀ tì wá, ó dẹ̀ dàbẹ̀rù.
Ṣẹ́rí ọ̀kánjúà.
Kò mọ̀ pé mo rí òun lákọ̀ọ́kọ́.
Ọ̀kánjúà.
Ó sì padà wọ́n fẹ́ mọ̀ dàbẹ̀rù. Greediness, ojú kòkòrò.
Ẹni lólùfẹ́ mi, ẹ ti gbọ́ ọ̀rọ̀ látẹnu Alhaji Hamzat Oríyọmí. Ẹ gbọ́ bọ́n ṣe náà wọ́n ṣe rin ìhòòhò délé látàrí pé bóyá wọ́n já aṣọ wọn, bóyá wọn àwọn tó ń wò wípé bóyá wọ́n fọ ọmọ yẹn ṣe nǹkan, àwọn ló ya wọ́n láṣọ, àwọn ló, I don't know. Ẹ gbọ́, wọ́n ní boxer nìkan ló bá àwọn dé ilé kó tó di wípé wọ́n padà tún wá mú wọn lọ sí ẹ̀wọ̀n, kó tó di wọ́n ṣẹ̀ wá tí wọ́n mọ́lé finally báyìí sìn, kó tó di pé adájọ́ ṣẹ̀ wá dájọ́, ó ṣẹ̀ wá rán wọn lọ sí Agodi báyìí ti January 13 next year. Ẹ ti rí i pé lórí pé wọ́n fẹ́ ṣoore, àwọn people yìí máa sun inú ẹ̀wọ̀n ń bẹ̀ yẹn lórí pé a fẹ́ ṣoore. Àwọn lọ́dún ṣọdún lẹ́sìn yìí, àwọn wà nú ẹ̀wọ̀n lórí pé a fẹ́ ṣoore. Àní mo tún gbàládùra lẹ́ẹ̀kan sísẹ́ ẹ̀ lólùfẹ́ mi, oore tẹ́ máa ṣe tó máa kó bá yín, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ bá wọn ṣe lágbára Èdùmàrè. Ẹ ò ní tẹ́ní tìkà, ẹ ò ní rìn níjọ ẹbí ń pọ̀nà lágbára Èdùmàrè. Ẹ jọ, ṣé ẹ ti rí ìdí tí mo ṣe ní kẹ́ bá mi ṣe fídíò yìí? Torí àmẹ́ni tó lè gbọ́, tó lè help.
Ọ̀mẹ́ni tó lè gbọ́, tó lè help ẹ. Ò bí ìyá Naomi ṣe ń sunkún. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá share fídíò yìí, ẹ̀yin náà ti ń ṣe nínú iṣẹ́ Olúwa nìyẹn. Mo mọ̀ pé máa ń share, but ẹ túbọ̀ share. Ẹ̀yin náà ẹ̀ ń ṣe nínú iṣẹ́ Olúwa nìyẹn. Ẹ jọ, ẹ share, kẹ́ ẹ lè subscribe sílẹ̀ ilé Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ subscribe. Ọ̀fẹ́ ni subscribe, ọ̀fẹ́ ni subscribe, wọn kì í jáwó. Ẹ lọ bèrè lọ́wọ́ anybody, wọn kì í jáwó. So ẹ subscribe kí gbogbo àlejò máa jẹ ìgbádùn ètò yìí. Mo gbàládùra lẹ́ẹ̀kan sí, ọdún lọ sópin sẹ́ẹ̀, lágbára Èdùmàrè, wọn ò ní fẹ́ ni wọn kàn ṣàwátì nínú gbogbo ẹ̀yin olùfẹ́ mi. Gbogbo ojú tó ń wò mí yìí, àjọ máa wọ 2025 ní lágbára Èdùmàrè. A ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ ìyá Naomi àti ọ̀gá Oríyọmí àti Naomi tó wà nínú Agodi ní ẹ̀wọ̀n ní ìlú Ìbàdàn. Ẹ̀ tí n bá tún gbọ́ any information mi tí mo tún fẹ́ fi fún ẹ̀yin olólùfẹ́ mi, mi ò ní hesitate láti wá mú wá fún yín. Ire o, stay blessed.